Ṣáàwọ̀ mọ̀ ṣá. Ṣáàwọ̀ là fi gbàdá lọ́wọ́ àgbẹ̀.
Bíbí la jọ wà tá a jọ ṣàdéhùn mọ́ránmọ́rán. Ipa ìtọ́ àbá gorí àpèrè yìí láéláé, ẹran rẹ̀ ó pè mẹ́fà.
Bàbá rí bẹ́ẹ̀ mo fi kẹfà lẹ̀.
Ajẹ́ ni olórí burúkú ni ọ.
Ẹni ó bá ta felefele dọ́dọ̀ ìyá àjẹ́ kan rorò ní wò ó wọ́ ga o. Bó gbé mọ́tò wá yóò fẹsẹ̀ rìn lọ.
Ajá fọ́ gbéra eré.
Wọ́n gbé ìyá àjẹ́ lọ jù sódò, wọ́n délé wọ́n tún bá a padà.
Káwọn ọ̀rẹ́ wọn mọ̀ pé ìyá ti kú. Èmi ò kú o.
Ẹ mo dáhùn. Mo dáhùn.
Ogún ọdún lónìí gbẹ́ngbẹ́ng ní tòkè.
Ẹ wo bí ẹ̀yin lẹ ní ẹgbà ẹ tún kú.
Ìyá mi ẹ̀dẹ̀ jọ nítorí Ọlọ́run, ẹ̀dẹ̀ kú nítorí Ọlọ́run, ẹ jọ.
Ẹ̀yin náà tó bímọ nù. Ọkùnrin làǹtì làǹtì lẹ pé. Àbí o, Ọlọ́run wọ lẹ́yìn tó fún báyìí kò ní gbàgbé àwa náà.
Ìjọ mẹ́rin mẹ́rin lọkọ ń wọlé tọ̀.
Ẹ mọ́ gbàgbé àdéhùn.
Tá ń bọ̀ ṣàdéhùn.
Ọ̀rọ̀ ọmọ tá a ti ń rún lẹ́nu látijọ́ yìí náà nìkan lọ́wọ́ yọ̀ǹda fẹ́mi náà. Àbí ẹ fẹ́ kákùnrún ní ẹgbàá mi.
Olùwọ̀ bó gan-an ló ti rìn tó fi dẹrú.
Àkekèé ti ta bàbá lọ́wọ́ kọ̀gbọ̀n fámọ́, gúnúgún ti da akápò lọ́jà ẹyẹ.
Kémi ọba àlè bímọ táwọn afẹ́ jẹ èèyàn ká fi ṣe tutù.
Bóyá orí ọmọ ẹranko ọba bàjẹ́ kí ọmọ èèyàn lè dáa.
Elédùà bí ká sáfẹ̀yìn ṣe tutù iná sáyẹn.
Ojú rèé tèrètè.
Mẹ́bí èmi lorúkọ tẹ̀sí mọ̀. Lásìgbà tí mo sì ti wà láàfin kábíyèsí, Èdùà gan mọ̀ wípé èmi ò ẹnì kankan láàmú. Ìpè bóun bá kan lágbájá o, ọ̀dọ̀ mi ni ẹ wá o, tàbí kéyìn wá máa díjú sí yín nígbà tí mo mọ̀ pé oorun ò kàn mí.
Ifá ní láìpẹ́ láì jìnnà ó finú ṣoyún, ó sì fẹ̀yìn ẹ̀gbọ́n ọmọ pọ̀n.
Ifá tẹ́ ẹ rí kì í ṣe tèmi.
Bàbá mi.
Àpò owó ni wọ́n ń jù sí mi lójú oorun. Mo wá mú owó, mo wá lajú, ojú rẹ̀ mo rí tọrànjú mọ́ mi. Kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́?
Ìyá mi sọ pé kí n wá gbowó ohun tí gbogbo wa ó jẹ.
Ebi náà ní pa mọ́nàmọ́ná kù.
Ẹranko mẹ́ta fẹ́ wọ̀yá ìjà, wọ́n fẹ́ sọ̀kò síbì kan. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ erin, ẹlẹ́ẹ̀kejì ọ̀bọ, ẹlẹ́ẹ̀kẹta ọ̀wàwà. Ṣé ìwọ̀n á mọ̀ pé ibi tí òkúta yín bá balẹ̀ sí, ṣé wọn pé wàhálà ńlá ni?
Kí ló ṣe?
Ọ̀rọ̀ ayé mi bàjẹ́, ẹ̀dẹ̀wò mi lọ. Láàrin ọjọ́ 3, lẹ́wọ̀n, ìyàwó kú, ọmọ kú.
Ṣé wo mọ̀ wípé ó against the law of the Federal Republic kí ẹ̀dẹ̀ sọ pé òun fẹ́ gba ẹ̀mí ara ẹ̀? Ìlú tí ò bá sí òfin ẹ̀ṣẹ̀ ò sí, òfin wa ò fààyè gbà á. It's against the law.
Ṣé bí mi ò mo rò pé ẹ̀mí mi ò kò wù mí mọ́, mo fẹ́ gbà, mo fẹ́ pa kí n ti ń bẹ̀.
Àṣé football field center yẹn, àṣé fi ń di sí aráàlú ni. Irọ́ ni, nǹkan mi dẹ̀ ló ń ṣe ń bẹ̀. Igbó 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 òun lẹ̀ mú bẹ̀.
Tá a fẹ́ pàfẹ́ni tí kúkú payá ẹ jẹ. Mo ti lọ ẹ̀wọ̀n, mo jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí fún dídí ọdún 10.
Mo fẹ́ kó mọ̀ pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, àkọsílẹ̀ ni o.
What?
Àkọsílẹ̀ ni.
Àkọsílẹ̀? Wọ́n ṣe kọ́ fẹ́yìn.
Richard Feke.
Ah ah ah, ojú yín rèé. Ẹ ṣeun, àmọ́ rí yín bá ẹ dákun, ẹ mọ́ filẹ̀ o, torí Ọlọ́run mo bẹ̀ yín ni.
O gba Sátidé lọ́wọ́ Richard, o sì gbé Sunday lé lọ́wọ́. Ẹ náà ò lè pẹ́.
Pẹ̀lú gbogbo ìwà májàgbọ́ tó ń hù ní. Ṣé pálapàla bí ẹ̀bì tí ò bá lè pa ẹkú, ó máa ń fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn.
Pírí lọ́ba yí àgbàrá òwò ẹ̀yìn. Adébábọ̀ yigiyigi ńjọ́ tí lọ rè pọta sínú omi, mo dewé abíríkolo lónìí o.
Ikú lobìnrin ni.
Ikú kọ́ lobìnrin o, ṣùgbọ́n iná lobìnrin.
Ẹ̀bẹ̀ mo bá yé káyé mọ̀ mọ̀ bá mi jà.
Èmi ni president inú ilé, mo ti yan gómìnà Central Bank nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan tá a fẹ́ ṣe sí.
Àjọkẹ́, Joshua lọ school ni.
Mi ò lọ school ni mo ń manage bàbá ẹ̀ tí mo tún jọyè EFCC challenge ń bí àbí.
Ẹ máa ń ṣe akẹ́kẹ́ máa ń mú fóònù mi. Ọkọ̀ ẹ̀ tàtẹ́ ìrú ń panu.
Ẹ̀wọ̀ asáré ni bí ọmọ àlùbẹ̀ òrìṣà dúdú àdámọ́ jìnnìjìnnì lọ́gànjọ́ òru, ọjọ́ tọmọdé bá fojú kí ní fojú kẹlẹ́dà rẹ̀.
Ká ní pé mọ èmi mọ̀ ní kàní ẹ ní fi mí ṣeré rárá.
I want my son.
You want your son or not? What do I have to do? 20 million.
Mommy! Mommy!
How did you come across the secret?
It's for my mommy. I just want to check what she derived from it whenever she puts light and she would not talk to anyone.
Yes, I drink. That's what I do to console myself. Have you ever for once just thought or even considered what you did to me?
But people say smoking is dangerous to the health. Why are you smoking?
If you will not follow the lawyer's advice, then you will have to leave my house.
You stay back. You stay back. I said, I want my son. You stay back.
He's not back. I don't
Calm down, madam. Don't meet if your child now.
How can you kidnap a child and you call that what?
Simply abduction.
Excuse me.
I need you to send some men over to my house. Yes, go and make an arrest. Of course, it's my son.
You want police to come and arrest your son?
And your business?
I'm warning you.
You can slap me if you want. Tade, you're selfish.
Ṣé ìwọ náà rí wípé iyán 20 ọdún máa ń jóná?
If you are truly my son, wàá fi ibikíbi tó bá wà lẹ̀ wàá máa bọ̀ sínsìn.
Bó ní a ṣe à ń wò bí èbó àjòjì báyìí o. Bàbá sì bẹ́ èbó jà ní ìsìn, wọ́n mọ̀ pé ayan èbó jẹ ni ayan èbó jẹ ni.
We're talking about something entirely different. What is different that you are talking about?
But at that point in time, the situation was helpless. I had to be with my wife.
And I doubt bóyá mo lè ever love ọkùnrin bí mo ṣe love bàbá ẹ̀.
Ẹgbẹ́ Yorùbá ni.
Yes, I still love him.
Èmi kọ́, ṣebí ọkùnrin lèmi náà.
I love you forever.
Tell me you don't love her.
No, I don't love her. I'm getting home to meet my dad. I saw something else.
Mami, I love you.
Kí ni size kò ṣe yìí? 42. Ṣé dídì ni àbí G42?
Ìwọ ló yẹ kó máa pè ní Bíntù ọ̀dàlẹ̀.
Bíntù ọ̀ ìṣèyàn o, ọ̀ ìṣèyàn o, èèyàn rẹ̀ sí lára rẹ o. Dákun, owó tí wọ́n wá nulẹ̀ ń bolo gbowó sí, mo fẹ́ mọ̀.
Àánú ò ṣe mí o. Ṣé owó tí mo gbé fún ẹ náà ló sọ sítórì tó tó lè lé lórí?
Kí pokùnso kí kú.
Ìpokùnso kó ṣe kiri. Sọ̀rọ̀ sọ̀fọ̀ ti lọ.
Jọ̀jẹ́ nínú náà NEPA àbí jẹnẹrétọ̀ lọ́ máa tọ̀.
No, ìlò jẹnẹrétọ̀ sọ̀fọ̀ iná NEPA yẹn máa oníyàn sí lè dé hospital kó mẹ́kù.
Ẹ iye kan mi ọ̀kọ́là Gbọ́láhàn ni a fẹ́ rí.
Sọtán gbọ́dọ̀ ilé Gbọ́láhàn lẹ́ lọ, ẹ má lọ Jẹ̀bú Òde, ibẹ̀ nílé wa Sáyìndé òní jẹ́ ọmọ Gbọ́láhàn yá.
Ọ̀lẹ́ òsì ni ọ wọ́n kí wọ́n lè bu ọmọ mọ́bí kó fún wẹ̀rẹ̀ fàṣẹ kó sáré bá kékeré.
Ọlọ́run kò ní jẹ́ kẹ́mi sì kú ọmọ láyé mi.
Bídù tó jẹ́ pé tá a bá jọ lọ lẹ́xpress, kébì àti bídù jọ máa lọ lẹ́xpress, bí èmi cross sọ̀dọ̀ side, mo lọ ra pure water, mo wá rí télà tó sáré bọ̀, àsáré wá bẹ̀ télà, màá ní kí bí télà yẹn jọ̀ tó Ọlọ́run kó dúró, màá ní kí Bíntù kúrò níbi tó wà, kébì wá bọ́ sí position níbi tí Bíntù wà. Ó pè mí kí télà kó pa mí dànù ju kó pa Bíntù lọ. 16 party olóma sí àwa mẹ́rẹ̀ẹ̀rin, 32 party olóma wà níbi òkú wa, kò sí wàhálà.
Ń bọ̀ wí níbí wo má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ wò àwọn ọmọ tí kábọ̀dí wò ṣé mo ìlàlà tí mo wò ọ̀ lè gbọ́wọ́ lọ.
Ọ̀rẹ́ mi láwọn òye mú mi àkíyè akọ̀mú o.
Akété balẹ̀ ó sọwọ́ poroporo sólóko, ìjọba balẹ̀ kó yanganyan kan wá dí.
Ààrẹ yìí tí wọ́n lé láti Libya rè ẹ dákun, tí wọ́n bá dìpọ́tù yín láti Libya, ṣé ẹ mọ family house yín mọ́ ni? Ṣé Buhari ló sanwó yín ni àbẹ́ sanwó ọkọ̀ yín fúnra yín?
What the hell is going on here? Did I tell you not to come to my kitchen again? Get that into your stinking skull.
Kí ni ta ń lo ìbọn ọ̀pẹ rẹ̀? Ìyín náà òun náà òkúkú mọ̀ǹda àtúnúkárọ̀ lọ́wọ́ tó ń ṣe bí olórí burúkú.
After all, this man is not yours alone. It's for you and I. And I can get my parents arrested because of money.
Kristi tó gbẹ́kún aládùúrà, mo ti dé o, gbẹ́jà níjà o, gbọ́rọ̀ mi rò ó.
Jésù ọba.
Bóyá kẹ́yìn tẹ gbé cab. Mi ò lè mú taxi, ọ̀nà side mo jókòó sí sà. Ó máa já làgbàjẹ́rì lẹ́ǹbẹ̀ yẹn ni o.
Àwọn pásítọ̀ wọ́n ní pé kẹ́ bọ́lẹ̀, pé kẹ́ gbé taxi.
Wàá já ẹni àmì òróró Ọlọ́run sílẹ̀ nínú jíìpù.
Nínú àmì òróró tiyín àbí ti pásítọ̀, èwo lójú?
Ṣùgbọ́n ẹ rántí wípé mo fẹ́ kí n dàbí Jésù, ẹnu lásán ò ṣe o.
Ẹni money underline olóṣè.
Máa fẹjọ́ ẹ̀ sùn. Kí ló ṣe yìí?
Fídíò yìí nìyà.
Mo record.
Ṣé kò lè ṣé kò sí aburú ṣá?
Ọ̀rọ̀ kan wà nílẹ̀ tó lágbára sa o. Ó burúkú, ayé wa ò ní bàjẹ́, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. Àwọn tó bá fẹ́ bàjẹ́, èṣù á mú wọn sọ́dọ̀ sà.
Ìwà tí ṣe Jésù ló wà lára mi, báwo ni máa pààyàn torí Ọlọ́run.
Sẹ̀ǹdé Sẹ̀ǹdé, ẹ̀mí èṣù wà nínú ẹ̀. Èṣù bá yín gbé.
Kò lè sí.
Àléṣù wà nílé yín.
Kí lẹ rí?
Sẹ̀ǹdé léṣù gbé wọ̀.
Broda Sẹ̀ǹdé kan.
Ó máa dàbí pé ń gbé èṣù bọ̀ dání.
Sẹ̀ǹdé kan náà.
Ṣé o màdúrà tó ti fi jọ mi sílẹ̀ torí wípé àjálù dé bá pásítọ̀?
I worship the Father.
Ẹ ṣáìdé! Ṣáìdé!
Kí ló ṣe? Kí ló tún ṣe?
Dókítọ̀, dókítọ̀.
Ó ṣe kí ni? Nígbà tó jẹ́ pé ìran ọ̀run apáàdì kan wà lórí fóònù ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tá a fẹ́ delete ẹ̀ pọ̀ ọdún record mi.
Daddy máa rò bí mi ò serious, mo rò bí mo ti ń ṣèṣe kúṣe ni.
Mi máa lé ẹ kúrò nínú ilé.
Kò sí problem, bóyá kẹ́ẹ̀dẹ̀ sáré wo.
Kí ló fẹ́ fi hàn daddy? Wá!
Ẹ wò, ṣé ẹ ti rí? Kó tó bà tèmi jẹ́, èmi gan máa bà tiẹ̀ jẹ́.
Màá bá ẹ kanlẹ̀, gbogbo nǹkan tí mo ní ni màá lò lé ẹ lórí. O fẹ́ blackmail mi àbí? Màá bá wọ kanlẹ̀. Hey! Yeah.
Kí wàá ní nǹkan tí ó ń fa delay fún ìyàwó mi tí ó fi tètè lóyún látijọ́ yìí?
Ṣẹ́rí ìtẹ̀sán yẹn kọjá òye àwọn ẹ̀dá.
Obìnrin wo ló bímọ fún? Kí ló ṣọmọ mi?
Kí ló sọ pé ó ṣe ọmọ àti wípé ìgbà wo ló bímọ?
Ṣé o gbọ́ tí mo dárúkọ ọmọ kan sí?
Egun àtiró wọlé, èèyàn àtiró jáde. Definitely ìwọ ló wà nù tó jẹ́ jìn.
Máa bímọ, ó máa lóyún, ó dẹ̀ máa bímọ. It's just a matter of time.
It's easy for you to say, but when?
Ó sọ pé ẹ̀gbọ́n àtàbúrò làwọn.
Ọkọ àtìyàwó làwọn méjèèjì. Wọ́n ti bímọ méjì fúnra wọn gan.
Súnkànmí, kí ló dé tó ń sá fún mi?
Kí ló dé tó fẹ́ pa mí?